Ọlọ́run máa mú wá, má fà wá fáwọn amúni Ọlọ́run. Ọlọ́run máa mú wá, Ọlọ́run má fà wá fáwọn amúni, because ọmọ aráyé lè jù púpọ̀, ọmọ aráyé wọn ò gbádùn, ọmọ aráyé láì kéta, wọn á ní ṣe bá a wí fún kò gbọ́ ni. Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ọlọ́run wọ́n jẹ́ ọ́ dáa fún yín bẹ́ẹ̀ ti dáhùn lé dáadáa. Èní tún ni Jímọ̀ olóyin o. Òní ni òní tí gbogbo nǹkan parapọ̀ tí wọ́n gbọ́ lọ́hùn ga. Òní ni tí gbogbo èrò ọkàn wa ó papọ̀ níbi tá a ti bẹ lọ́hùn. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nú Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe tọlọ́run tọkàntọkàn, gbogbo ẹ̀yin tọ́rọ̀ Ọlọ́run jọ lójú, tẹ́ ẹ nípayà Ọlọ́run, tẹ́ ẹ ń ṣèjọba tọkàntọkàn, mo kí yín o. Ẹ tún kú ọlá Jímọ̀ òní. A ti mọ̀ múra kìràkìtàkìtàkìtà. Pa fẹ́ lọ Jímọ̀, a fẹ́ lọ rèé kírun. Ṣé kìí ṣe lórí irọ́ o? Aláàjì, Aláàjà, ọmọ kéwú, gbogbo ẹ̀yin ìmọ̀ọ́mù, ṣé ṣe lórí irọ́ o? Ṣé ẹ kírun tọkàntọkàn? Ṣé gbàgbé iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́? Bẹ́ẹ̀ tí ń bẹ lọ́hùn yìí náà, ṣé ń ṣiṣẹ́ Ọlọ́run dáadáa? Ọlọ́run ò nílé tí ọkọ̀ o. Ọlọ́run ọlọ́kọ̀ tí ó lò. Ọlọ́run ọlọ́mọ tí ó bí. Ọlọ́run ò ní owó tí ó jí. Ọlọ́run ò ní àwọn nǹkan àlùmọ́ọ́nì tí ó kó jọ. Ẹ̀yin náà ní representative Ọlọ́run. Àfi yín bẹ̀ lónìí, àfi dán yín wò ni. Gbogbo ipò tẹ́ ẹ bá wà tí ń jọ yín lójú, gbogbo dúkìá tẹ́ ẹ kó jọ, gbogbo nǹkan ọrọ̀ tẹ́ ẹ jókòó lé, gbogbo ìwà kíkan kíkan líle líle, ẹ̀ astagafuru láì yín ó pọ̀ ju ìwà burúkú tẹ́ ń wù lọ. Tẹ́ ẹ ti mójútó yùn, káfa tẹ̀síbíù lójoojúmọ́, òun kọ́ lẹ̀sìn. Kásàlùwàlá 200, òun kọ́ ni pé èèyàn ń sin lọ́hùn. Káyan náfìlà 1 million, òun kọ́ nípa ń sin lọ́hùn. Tó ti ṣẹ́ẹ̀kì ìwà rẹ o, ìwọ tó pera rẹ lólórí, ìwọ tí wọ́n fi sípò, ìwọ tó ọbẹ̀ lọ́hùn nígbà tó jẹ́ nǹkan kan, nígbà tó ò nílé, nígbà tó ò ní nǹkan kan tí èèyàn lè tọ́ka sí. Ọwọ́ abọ́ lọ́hùn ṣe májẹ̀mú oníbọ́ bá ṣe ọ́ báyìí báyìí ló ṣe, só o ti ṣe bẹ́ẹ̀? Òní ni Jímọ̀, yọmọ já wa lọ́kàn jẹ́, àmọ́ ronú lójoojúmọ́. Ọba tí ilé ni kó tó mú ni, ọba tó dára rẹ̀, tí ń pera rẹ̀, tó bíra rẹ̀, tí ń dára rẹ̀ lóhùn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Bá a ti ń ṣe wá sí lọ́wọ́, àṣebí mọ́ra rẹ̀, ẹni eré mọ́ra rẹ̀, oníkèéta mọ́ra rẹ̀, alábòsí mọ́ra rẹ̀, ṣùgbọ́n ìsọ̀ yìí mọ́ra rẹ̀, oníwà akọ̀jẹ̀bí mọ́ra rẹ̀, alárànkàn mọ́ra rẹ̀, aláròká mọ́ra rẹ̀, abankanjẹ́ mọ́ra rẹ̀, ọ̀jẹ̀lú mọ́ra rẹ̀. Yóò pé tá a bá ti lọ Jímọ̀, tá a bá ti ṣe àṣàgàfúrú la. Gbogbo tẹ́ wá ṣe sẹ́yìn tí ọ̀dà tẹ́ mọ̀ fúnra yín, àwọn ẹlẹ́sìn kan tí wọ́n jẹ́ ẹnìkejì wa, wọ́n ó pe Ọlọ́run ọfà àyè lẹ̀ láti jẹ́ kẹ́ni tí ò ṣe dáadáa kó yí padà. Bàbá mọ̀mọ́, ṣe ti yí padà? Ṣe ti ṣe tán láti ṣe dáadáa? Àní ẹ mọ́ náwó iná lówó. Àmọ́ àwọn tí ń sunkún lẹ́yìn kúnlé yín ń kọ́, àwọn tẹ́ ìjọba lé lórí tí wọn ò rí nǹkan kan balẹ̀, àwọn tí wọn ò róúnjẹ jẹ yìí ń kọ́. Iná tàn lé tiẹ̀, iná ò gbọ́dọ̀ lọ, bọ́ọ̀bù kan ò gbọ́dọ̀ jó. Àwọn èèyàn ò ti débẹ̀, wọn ò ti chéǹjì rẹ̀. Ọmọ válù náà fa ọmọ pé bí ọba síná, microwave ò ní ṣiṣẹ́, waterbed tó ní wọn ò ní ṣiṣẹ́. Ìwọ sì ń kọjá ládùúgbò, ó dúró lórí ọ́fíìsì à, òun wo bí gbogbo àdúgbò ṣe dúdú, inú rẹ̀ sì ń dùn. Karambà ní ọ́, ẹni iná ni ọ́. Kò sádúrà tó lè gbà, Ọlọ́run ò ní gbọ́, kì í ṣalábòsí tó. Àwọn tí wọ́n ń bẹ lọ́hùn fún ọ, wọ́n ń tàn ọ́ ní. Gbogbo bùkátà tó kó léra rẹ lórí, gbogbo dúkìá tó kó jọ, anílẹ̀ nígbà, anílé láwo, aníkòkò bàbá sáàsùn, ńjọ́ kan ńjọ́ kan, igbó àtìjú òdìlẹ̀ lẹ́yìn asusu jẹ, òjò ńlá òdìlẹ̀ lẹ́yìn àgbẹ̀. Tá ń sọ fún ọ pé àwọn ọmọ rẹ ó jogún? Tá ń sọ fún ọ pé àwọn ọmọ rẹ ó ṣe dáadáa? Ẹni tó ẹni tó la ilaha illallah Muhammadu Rasulullah ìsàlẹ̀ gbọ́dọ̀ tóbi jẹ̀mọ́ mi. Ẹni tó sa agreement fún ọ tó lù ú lóǹtẹ̀, Tó láti ṣe dáadáa ẹ̀yin lẹ ní ṣe bí ọ̀bẹ tá a fi gbẹ́ ère ìbejì, a tún lè fi bèrè ìbejì jẹ́. Wọ́n tún lè má agreement yọ̀n kí wọ́n yí padà lójú ayé rẹ̀ tí wọ́n pé kì í ṣe tiẹ̀, kí ló ṣe? Bọ́ bá lógún èèyàn ò lè mú ọ, wọn ò fogójì dán wò fa. La ilaha illallah Muhammadu Rasulullah. Àṣekẹ́ ẹsẹ̀ rere náà là ń pariwo ní dùn yín. Bá a ní ẹ ṣe dáadáa, yóò mọ dùn yín. Bá a bá sọ̀rọ̀, yóò mọ gún yín lá. Ẹ̀yin yí padà, ẹ̀yin yìí ṣe dáadáa, ẹ̀yin jáwò kó ṣe rere. Ọmọdé ń gbé eyín ṣépè, àgbà ń gbé eyín ṣépè, ọkùnrin ń gbé eyín ṣépè, oyún inú ń gbé eyín ṣépè, ìṣẹ́ẹ̀dì ń gbé eyín ṣépè, àlùjọ̀nù ń gbé eyín ṣépè. Àwọn èèyàn ń sàmí, ẹ̀yin gan ọ̀gbádùn ara yín, ara alẹ́ àwọn ọ̀gbádùn ahun. Ẹ gbalẹ̀ kankan kan, ẹ fẹ́ǹsì ẹ̀, kò ní sí nǹkan kan mbẹ̀. Àwọn ọmọ kan ó sì mọ sùn lábẹ́ bíríìjì, ẹ sì mọ pé ẹ mọ Ọlọ́run, ẹ pẹ́ ń sin lọ́hun, ẹ pẹ́ ń pọ̀ lọ́hun nínú ọkàn rẹ sọ́lọ́hun ọ̀dọ̀ lóhùn. Sábàbí la fi ọ́ ṣe. Bá a bá fún ọ lówó, tọ́jú àwọn tí ń bẹ níkàáwọ́ rẹ. Bá a bá fi ọ́ sípò, ṣe dáadáa. Owó tó fẹ́ jí kó mẹ́. La ilaha illallah Muhammadu Rasulullah. Tó síbẹ̀síbẹ̀ náà, bá a bá wá níwà, ẹ jẹ́ alẹ́sìn mọ́. Bá a bá wá ń ṣẹ̀sìn, ẹ jẹ́ aníwà mọ́, kọ́mọ́ padà wá dẹ̀sìn, torí ẹni tí ò níwà tí ń ṣẹ̀sìn, ẹ̀sìn ní í ṣe. Gbogbo wa ò ní ṣẹ̀sìn. Ọlá Alukurani, ọlá Mẹ́ka, ọlá Mẹ̀dínà, Ọlọ́run ò ní borílẹ̀-èdè yìí jẹ́. Gbogbo pàpàkúkú tí èṣù àtàwọn èèyàn rẹ̀ ẹ̀ kò síná, a sì ń kó jẹnẹrétọ̀ wọlé, a sì ń promise wa, a sì á fix iná, a ó lọ hospital, a ó sọ̀nà. Lórí irọ́ sì ni, lórí irọ́, lórí irọ́ ni, lórí irọ́. Gbogbo ohun ẹ bá sọ lórí irọ́ ni, kínní kan ní í ṣe lórí irọ́ ni, a ó tún sọ̀nà lórí irọ́ ni. Ẹ fẹ́ lè pẹ́ni tí ò bímọ ẹ fún lọ́mọ. Irọ́ iná ni composition tó strong ń bẹ lọ́wọ́ yín. Kí wàá ní mọ bí yín nú báwọn èèyàn bá já yín rọ́? Kí ní mọ bí yín nú báwọn èèyàn bá ṣe protest? Kí ní bí yín nú? Sẹ́yìn òṣèlú rẹ̀ rí ni àgbà wa búra bẹ́ẹ̀ ò sí ọ́ rí. Èmi àfa àpàkìtìyàkó, èmi náà ní tèmi náà fẹ́ràn owó. Láìláìláìlá, mo fẹ́ràn owó fa, àmọ́ ìwọ̀nba náà léwé kó dùn mọ́. Ẹjẹ́ sun gbogbo jẹ́jẹ́. Òrùka wẹ́dì tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń jọ́ tó bá kú, ẹnìkan ní ọ̀yọ́ bó ti wù tọ́ wọ́n tó. Bó làwọn ìlú kan bí ibà ṣe pé ajé afọ́fun gbému. Àwọn ìlú kan ń tò ní Europe, wọ́n ń tò l'Amẹ́ríkà, wọ́n ń jẹ, wọ́n mu, àwọn ọmọ wa ń sá lọ ọbẹ̀. Gbogbo Áfíríkà ò sì tó, inú wa sì ń dùn. Wọ́n fi wọ́n so lórí. Jọ́wọ́ ló ti bá Nàìjíríà sọ̀rọ̀ gbẹ̀yìn? Gbogbo ipò tá a fi ọ́ sí, godfather ní ọ́ ni, mínísítà ní ọ́ ni, kinní kan, jọ́wọ́ ló ti bá àwọn èèyàn sọ̀rọ̀ gbẹ̀yìn? Kẹ́ ẹ mọ́ tójú ilé bọ́ sójú ilé, kẹ́ ẹ mọ́ sá kiri náà lẹ́mọ̀, ẹ mọ́ sá sọ́tún, ẹ mọ́ sá sósì, wọ́n mọ́ ti géètì mọ́ wàhálà. Inú ẹ̀wọ̀n lọ wà, alágbọ̀ngàn nìwọ náà wà. Àbí orí géètì ilé rẹ bó ṣe ga tó, àwọn èèyàn ò ní rí ọ, wọn ò ní dá ọ mọ̀, wọn ò mọ̀ ń ṣíàmà, wọn ò mọ̀ ń kánsẹ́lọ̀, wọn ò mọ̀ ń gómìnà, wọn ò rí ọ rí. Àwọn ọmọ tó wá bí ilẹ̀ ṣépè lọ́sẹ̀ fún wọn ni àbádùá? Kí ni wọ́n mọ̀ sọ fún wọn sùkúù? Ẹ kó wọn lọ òkè òkun lóòótọ́. Ee Ọlọ́run ọba ọlọ́ba àmúwà, báwa dáríjì gbogbo àwọn tí ń ṣèjọba wa lé a lórí, báwa yí wọn padà sí dáadáa, torí bẹ́ẹ̀ bá yí padà ní nǹkan da. Ipò tá a fi yín sí, àwọn tí ò sí ń bẹ̀ kì í ṣe pé wọ́n ṣẹ lọ́hùn. Ẹ̀yin tá a fi síbẹ̀ kì í ṣe pé ń bọ́ lọ́hùn fọṣọ. Ọwọ́ àánú Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀. Kí lẹ́ wàá fi jíyìn fọlọ́hun níjọ́ tẹ́ ẹ bá ṣe hùn? Bàbá kékeré ti kú o, bàbá wa Jákàndé. Nígbà tí wọ́n ń gbókù rẹ̀ lọ, mo rí fídíò kan táwọn èèyàn ń ṣàdúrà tí wọ́n ń sunkún. Tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún ọ? Èpè ní lójoojúmọ́, ọ̀rá la tí wọ́n náà ńlá àlákàlà ló ńlá lójoojúmọ́. Owó ò sì lè ṣe, ọgbọ́n ò dígí ẹ́, igi ò lè dígí àfi bá a bá rókùn. Dáadáa lèèyàn lè ṣe tí ọgbà rìsíìtì bọ́ ọba ti jáburú èèyàn, bọ́wọ́ rẹ̀ ọba ti mọ́, kápá àyàn wọlá bá ń bẹ̀, kákú káṣe jìbìtì wọlá bá ń bẹ̀ ẹ́, promise and fail wọ́ ní. La ilaha illallah Muhammadu Rasulullah. Tó ẹ jẹ́ àlọ́ rèé kírun, ká bẹ lọ́hùn fórílẹ̀-èdè yìí kó má dàrú, ogun ò ní ṣẹlẹ̀. Àtàwùsà àti Yorùbá àti Ìgbò, ẹ̀jẹ̀ kan náà ní ń bẹ lọ́rùn wa o. Bọ́dá abárẹ́ni tí ń gbé kọ̀rọ̀ tí ń saburú, Ọlọ́run ọba mú wọn kúrò. Gbogbo aninilára, Ọlọ́run wọn rọ̀ wọ́n lóyè, yóò rọ̀ wọ́n lágbára. Ọlá Alukurani, ọlá Mẹ́ka, ọlá Mẹ̀dínà, ọlá títóbi Ọlọ́run. Ẹjẹ́ àṣefátíà ẹlẹ́kún fáwọn tí ó jẹ́ kórílẹ̀-èdè wa ó nílọ síwájú. Bismillahir Rahmanir Rahim, AlhamduliLlahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin.